الله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Nǹkan dáadáa ní ma fi ń yàgà. Umaru a ma fi ń yàgà pé ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìmọ̀ràn ní Al-Qur'ani wá approve. Ìjọ tí àyà hijab sọ̀kalẹ̀, Umaru lọ́kọ́ múwẹ̀ pé wà nábi yadkhulu alayka albarru wal fajir, yadkhulu alayka albarru. Annabi bọ́lọ̀ ti sí ọ èyàn dáadọ́ wọlé tọ́, kò kí ọ wọlé tọ́, mẹ́jọ ń kálukọ́ ọmọ ẹni free access àwọn ìyàwó rẹ̀ pé wọ́n máa lo hijabu. Tó fà tí àyà hijabu fi sọ̀kalẹ̀. Umar radiyallahu anhu. Torí náà Umar ni ó túnmà rẹ̀ bẹ́ẹ̀ pé wattakhidhu min maqami Ibrahim musalla. Kìí ṣe dandan pé àfi ọba ẹsẹ̀ wá tí àwọn èèyàn tó yá mọ́ kírun. Gbogbo bí tí èèyàn bá wà nínú masalasi sáré pé maqami Ibrahim ò fi sẹ́yìn. Wattakhidhu min maqami Ibrahim musalla. Olùwàláwàlá wíbẹ̀ pé ẹ má kírun, ẹmú ní musalla. Húnà kásọ̀dájọ́ fíkíù tí gẹ́bà ti láàmà fa ìdájọ́ ṣẹ̀ríà, ìdájọ́ fíkíù nígbàtà bá mẹ́nu bá ní àyà kọ̀ọ̀kan. Al-musalla, kí ni tó ma musalla? Ààyè ìkírun. Ìyàtọ̀ ń bẹ nínú ṣẹ̀ríà láàrin musalla àti masjidu. Láàrin kíni? Musalla àti masalasi, masjidu, masalasi. Ìyàtọ̀ ń bẹ ńbẹ̀ pẹ̀lú ìdájọ́ wọn. Ìdájọ́ musalla ọ̀tọ̀, ìdájọ́ kíní ibi ta bá pè ní masjidu òun náà yàtọ̀ díẹ̀. Nínú masjidu náà, masjidu jami'un ń bẹ, wà masjidun sọ̀gírù ń bẹ, ìtawà ń pè ní rátìbí, èyí tí ń bẹ nínú tíra ní masjidun sọ̀gír, masalasi kékeré lélẹ̀. Àmọ́ kò sí kankan wá pé táwà náà gbà lérò ní pé mọ́sálásí tí wọ́n ètí kí Jímọ̀ ń bẹ́ ní tí wọ́n ń wí náà nù. Àti masjidun jami', masalasi kíni jímọ̀, òun làwá ń pè ní central. Èmi ọmọ mọ́sálásí tí ó central. Torí gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká máa yé mustalahatu sharia, kí ni terms ti sharia, kí ni pọ́n sharia pè nǹkan. Inú ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa ní o, ẹ̀rí rẹ̀ lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn kan ń pè ìṣáyì, wọ́n ń pè ní al'atama, sọ̀látú, torí pé wọ́n rí pé ilẹ̀ tí ń sú kẹ́yàn tó máa kírun ìrun tẹ́yàn kí lóyìn nígbà tí ilẹ̀ ti kùnkùn. Ànábì kọ̀ fún wọn pé ẹ máa pè ló kọtọ́lọ̀ ń pè sọ̀látú al-ìṣà. Torí náà àwọn ọkọ̀ tí wọ́n bá ti yí padà inú ìtọ́ tí ẹ̀ta tí ẹ gbọ́dọ̀ kọ́kọ́ yí padà, ẹni ọba kò tí ń se ń pé jumat service, kò sí tí ń jẹ́ service inú Islamu. Church ní kíni juma, ẹ máa gbọ́n ọ̀n jumat sọ̀lá àbí jumat prayer, jumat service, jumat service, sáà service inú masalasi. Bọ̀tún mọ́ pé tí wọ́n ń wí lọ́dọ̀ tí wọ́n nù pé Sunday service, òun làwá náà ṣẹ̀ríà kọ́ wa bẹ́ẹ̀, Ànábì kọ́ wa bẹ́ẹ̀. Ìjọba ti fẹ́ gba táàmù tọ́lọ́run tó fún yín, ẹ̀hùn resist, especially tí ó bá máa mú túnmà míì wá. Kí ní jẹ́ sáfíìsì ní masalasi? Sọ̀látú aljuma ìta bánù sọ̀látú ìrun dímà, ìrun ṣe wá lè di sáfíìsì. Torí náà masjidu, masalasi, pàtàkì jùlọ fi ahkamin fikhiyya, nínú àwọn àdájọ́ fíkíù ṣẹ̀ríà kan. Nípìlẹ̀ ni pé gbogbo bí èyàn bá ti kírun, gbogbo bí èyàn bá ti ṣe gíní tó bá ti lè forí kan lẹ̀fẹ́ lọ́n, fahuwa masjidu. Torípa Nábì ní ju'ilat liyal ardu masjidan wa bòmí kíyàn lọ àwọn ilẹ̀ Ìgbò nǹkan sẹ́ẹ̀tì ẹ̀ tó yọ̀ǹda fún yín kẹ́ mọ́ wá ń Jímọ̀. Èyí wọn tó ń táwà pé no, no, ayá dàrú ni, má dàrú. Ànábì ní ju'ilat liyal ardu masjidan, gbogbo ilẹ̀ lÓlúwa ṣe fún mi níbi tí mo ti lè kírun. Ara tọ́lọ̀ ń fi ṣẹ̀sà àlúmà Ànábì sallallahu alaihi wasallam. Ẹnu bẹ́ẹ̀ bá bá tí ó yẹ kó wà níbi téèyàn tí kírun, ẹ̀pàlẹ̀ rẹ̀ mọ́. An hour to that, 2 hours before kí wọn yóò tó tó ẹni àwọ́ kọ̀kọ́ wá clean ẹ o. Ọ̀tán. Torí náà gbogbo ibi tí èèyàn bá ti lè forí kanlẹ̀ kírun, òun náà ní kíní masalasi náà ni. But ta bá wá sàbì kan lẹ́sà pé masalasi lélẹ̀ yìí, pé a lò lónìí, àwọn lò lọ́la, só ti yé ń já bá ti wá ní a masalasi lélẹ̀ yìí o, ó ti wá di dandan káwọn àdájọ́ kan tẹ̀lé. Lópin ìgbà tí ó bá pé ní àwá lò lónìí, wọ́n sì tún tó gbá ń bẹ̀ lọ́la àbí wọ́n lágó ń bẹ̀ lọ́túnla, èyí ń lè jẹ́ mùsọ́lá, ó lè jẹ́ kíní mùsọ́lá, ibi tá kán lò tá fi kírun tí ń jẹ́ mùsọ́lá nù. A kán lò a máa sọ pé ó di masalasi hánà fẹ́ lómi ká kí lọ wáyà yìí? Ọkẹ́ mọ́sálásí ní àyíní tó ti yé ìyàtọ̀nù láàárín almusọ́lá wa almasjid. Tàbá ti wá gbélé iye, kí ní àwọn ìdájọ́ tí ó wà jẹ́ kí bí ta bá pè ní masalasi tí ó fi yàtọ̀ fún mùsọ́lá? Àkọ́kọ́ ni pé waqfiyyatu al-ard, waqfiyyatu al-ard lazimatun fil masjid. Gbogbo bí a bá pè ní masalasi, ẹni ó nílẹ̀ ẹbẹ̀ ọ surrender ownership lẹ̀ náà. Yorùgbẹ́n tí ó bá gún àwọn èèyàn lẹ̀ tí ó bá ẹmọ́ wá kírun yàyín, ma níyàn rẹ̀ ó jẹ́ wọn mọ́ o. Ẹmọ́ wá kírun yàyín kí n fi rówó tí ń fi kọ́, àbí ẹmọ́ wá kírun yàyín ẹsọ́ di masalasi. Innamal a'malu binniyat. Èyí tó bá já níyàn rẹ̀ jẹ́ clear o. Torí pé nù dájọ́ bí ta bá specify pé masalasi lélẹ́yìí, òun ni waqfiyatu al-ard. Ilẹ̀ tí a kọ́ masalasi lé lórí òdìtọ̀lọ́un. Ó di gíní? Ọlọ́run ni ó náà rẹ̀ lẹ́yìn ìgbà wọ́kó ní mọ́. Ọ gbọ́dọ̀ ta, ọ gbọ́dọ̀ fi rẹ́ǹtì mọ́, ó sì lé lé ẹnìkan pé mọ́wọ̀bẹ̀ mọ́. Pé àwọn ará lè bí báyìí sẹ́mọ̀ tẹ́ mọ́ tí ń bẹ láàárín wa, ọ̀tá láíláí ní o, ẹnìkan ò gbọ́dọ̀ wá gbóhùn wá kírun ẹ̀, ọ̀lágbára yíò mọ́. Ọba kí mùsọ́lá ni ó lè léèyàn pé ákílẹ̀ wáyà yìí, ṣe mọ́ sọ fún yín pé mọ́sálásí ni? Àmọ́ bí ta bá ti ní mọ́sálásí ni, àkọ́kọ́ dájọ́ ni pé kí ni waqfiyatu al-ard. Ilẹ̀ yẹn ownership ẹ̀kú lọ́wọ́ ọ̀wọ́ tó fi ilẹ̀ ládálókù tó mọ̀ retí lálkìyàmà. Ọlọ́run sì lè fún ọ láyé ń bí iná kó tún fọ́n tọ̀run. Ara ládà rẹ̀ lọ́run ni pé banallahu lahu baytan fil janna. Ní ọba kọ́ mọ́sálásí láyé táwọn èèyàn kírun, Ọlọ́run ti kọ́lé kan kalẹ̀ dé lálkìyàmà nínú àlìjánà. Ìdájọ́ alákọ̀ọ́kọ́ ni waqfiyatu al-ard. Ẹ̀dàkùn gbogbo àwa tí a bá ti mú wọn lẹ̀ pé masalasi, ẹjá lọ clear níyàn wa lónìí. Sí ẹ máa kí ń bẹ̀ náà? Àbí á mo ti dàníyàn pé ẹlòmíì máa wí bẹ́ẹ̀ pé á mo ti dàníyàn pé láti bí ìdé bí yóò masalasi ni. Kọ́dà ìtọ́ dáa ni pé ọwá fẹ́ǹsì ọmọ fẹ́ǹsì ẹ̀yọlẹ̀kún masalasi síta. Torígbà tí wọ́n wà lọ tán tọ́mọ kan wà ká gidi borí pé ní òun àwọn Alájì sọ fún yín bá bùn yín lẹ̀. Tí ó bá gbogbo ohun tí wọ́n rúpọ̀ ma bá lálìkì àmọ́ wọn kàn bá gbogbo ẹ̀jẹ́ ní ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó bá tẹ̀ jẹ́ pé ibi táwọn ìtílẹ̀ wọn, ilẹ̀ táwọn tàn 5 million ẹwà ní Alájì bùn yín ló lẹ́sán. Experiences ti fi hàn wá bẹ́ẹ̀ lónìí, ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bí a ṣèwé kankan, àwọn náà wọ́n ní àwọn ti yọ, wọ́n yọ kí ní kalẹ̀. Ojú tí wọ́n wá lé lówó táwọn òṣìṣẹ́ rẹ̀. Ààrẹ ni mẹ́yàn bá lóhun ọkọ̀ wíìlì, wíìlì tó dánú o. Wíìlì pé nǹkan báyìí o, mo ti bùn masalasi o, kò sínú ogún mi mọ́ o, kọ́ kalẹ̀ bẹ́ẹ̀, ọlọ dẹ́pọ́sìtì ẹ̀ sọ́dọ̀ ẹni tó mọ̀ pé wọn ò ní mọ̀, yóò sì gálà mọ́ náà. Wọ́n bá fẹ́ rújú pé a ṣe mọ́ sáyìn bàbá yín. Òun ni.